مدير المركز.
حبيب الملايين ركن صفا مدير.
Alhamdulillahi rabbil alamin. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kẹ́ látọ̀dọ̀ Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àtàwọn ará ilé ẹ̀ àtàwọn sàábí Ànábì wa Muhammad. Kíkẹ́ náà kó wá ṣàn gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ kó dọ́dọ̀ bàbá onímọ̀ kárí ayé, bàbá wa al-Allamatu Sudani, Maulana Sheikh Adam Abdullah Al-Aluri. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá wọn àtàwọn arúgbó méjèèjì tí wọ́n bí Maulana Sheikh Adam àtàwọn tí wọ́n bí àwọn tí wọ́n bí Maulana Sheikh Adam tó fi kárí gbogbo àwọn ọmọ kéwúre náà tí wọ́n ti lọ, kọ́lọ̀ kó bá kẹ́ ogun lápapọ̀. Bàbá Maulana Mudirul Markaz, ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà kọ́lọ̀ kó má ká kúrò lára yín. Albarka ọlá Ànábì wa Muhammad. Tí gbogbo ayé tí wọ́n bá ti rí ojú yín, gbólóhùn àláfíà náà ni kálukú máa retí. Akramakumullah sa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almuhaddith kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ibi ẹ̀kọ́, Babaláyé wọ́n yànda fún ọmọ àwọn Alfa Adam Alábòtó kan náà kan sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa náà ni a wà, Madil Markaz hadiruhu wa mustaqbaluhu. Ẹ ti kọ́ wa ní ẹ̀kọ́ tó pọ̀ gan. Wípé Markaz, tá bá ti ń sọ̀rọ̀ Markaz, à á sọ̀rọ̀ mímọ̀. Tá bá ti ń sọ̀rọ̀ Markaz, à á sọ̀rọ̀ ẹ̀sìn. Tá bá ti ń sọ̀rọ̀ Markaz, à á sọ̀rọ̀ ìjọmọlúàbí. Ibẹ̀ náà ni a ti kọ́kọ́ fẹ́ gbèsà. Akramakumullah. Kọ́rọ̀ kò járe pẹ́sà.
Naam. Mo kọ́ fẹ́ ṣe àwọn malhuzot.
Akramakumullah.
Torí tí n bá ti wọnú ọ̀rọ̀ yẹn, tí n bá ti wọnú ọ̀rọ̀ ní ìsìn, èèyàn lè má rántí mọ́.
Naam. Bẹ́ẹ̀ ni sà. Akramakumullah.
Markazi mímọ̀ ni.
Anakumullah.
Àwọn kan wá gbé orúkọ markazi yẹn, wọ́n á pè Markaz of Knowledge. Oríṣiríṣi nǹkan náà fi ṣe. Wọ́n ń ya fọ́tò mi ní nǹkan tí mi ò rí, tí mi ò mọ̀ ń pa ẹ̀.
Allahu Akbar.
Wọ́n bí AI ni wọ́n fi ń ṣe. Wọ́n wọṣọ aṣọ tí mi èé wọrú ẹ̀, wọ́n wọ̀ fún mi. So eléyìí, mo ń fi àsìkò yìí ṣe warning.
Akramakumullah.
First and the last. Kí Markaz of Knowledge yẹn, ẹni tó ń ṣe kó má tún ṣe mọ́. Kó tiẹ̀ má gbé Markaz of Knowledge mọ́.
Lọ close ẹ̀.
Kó lọ close ẹ̀. Tó bá tún ṣe, màá mú o.
Akramakumullah.
Because ó lè ya fọ́tò mi bẹ́ẹ̀ yẹn pẹ̀lú AI kan máa fi dárakára tí mi ò mọ̀ ń pa ẹ̀. Èmi ò mú ọrọ̀ aṣọ tó ń gbó sí mi lọ́rùn. Báwo ló ṣe lè máa wọ aṣọ tí mi èé wọ̀?
Ó pèrè ní Markaz of Knowledge. Ó wá ń show ignorance.
Markaz of Knowledge. Pátápátá. Mo dẹ̀ ti pè é pé kó wá ká rọra sọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa, kò wá wá.
Tó bá yẹn pé ọmọ ọkọ Markaz ni, tí ìyá rẹ̀ bá pè, ó gbọ́dọ̀ yọjú.
Bẹ́ẹ̀ ni. So bí yẹn ṣe
Tí ó bá ti wá gbọ́ kúrò ń bẹ̀, gbogbo orú aṣọ tí ò fẹ́ kọ́lọ́hún wọ̀ òun, gbogbo ẹ̀rọ Ọlọ́run bẹ̀rẹ̀ sí wọ̀. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá Láyége pẹ́. Eléyìí àkíyèsí pàtàkì ni àti wọ́nì tó lágbára fún àwọn tí wọ́n ń ṣerú ẹ̀. Kò yẹ sí òun nìkan àti gbogbo orú àwọn tí wọ́n bá tún jọrú bẹ́ẹ̀, kí wọ́n lọ parúwà yẹn, kí wọ́n lọ kọ́wọ́ wọn kán kì í baṣọ. Akramakumullah sa. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá Lágége pẹ́. Táwa bá ti jókòó tì ẹ̀kọ́ la fẹ́ kọ́.
Ẹ̀kọ́ náà sì ní gbogbo ayé fẹ́ kọ́. Kí Ọlọ́run kí ó jẹ́ àríyìn pẹ́sà. Akramakumullah.
Ẹ lénìí, èní jẹ́ àwánú oṣù Rabiul Awwal.
Naam. Akramakumullah.
Èní jẹ́ ìkọkànlá nínú Rabiul Awwal.
Bẹ́ẹ̀ ni sà.
Rabiul Awwal yìí lóṣù tá a bí Ànábì.
Sallallahu alayhi wa sallam.
So a bí ní 12 nínú Rabiul Awwal.
Akramakumullah.
Láyẹn tí ó bá fi dọ̀la ọ̀lẹ́ à ní ṣe halkọ̀ lọ́la.
Akramakumullah sà.
So èní halkọ̀ tí a fẹ́ ṣe, a fi dedicate Mólìdì. Mólìdì yìí, àwọn ẹlòmíín wípé kò dá, Ànábì ò ṣe, ẹ má ṣe irú ẹ̀, ẹ má ṣe kí bídà. Oríṣiríṣi ni wọ́n ń gbé jáde. Àwọn ni àá bídíà, wọn mọ̀ tó mọ̀ bídíà.
Akramakumullah sà.
Bídíà, kúlù bìdàátìn dọ̀làlà. Kúlù òun náà mú wa, ìsìtìgíráàkù ẹ̀ ni wọ́n mú wa.
Akramakumullah sà.
A gbọ́dọ̀ wọ pléènì nìyẹn. A gbọ́dọ̀ lo microphone yìí. Ìwọ tó ń sọ̀rọ̀ náà, wọ́n ń ya ẹ ní fọ́tò. Wọn gbọ́dọ̀ ya ẹ ní fọ́tò nìyẹn. Torí bídíà ni gbogbo nǹkan wọ̀nyí. Kúlù ló wá wí. Ó ṣe six now. Lọ́dọ̀ àwọn oní usul, nǹkan dáadẹ́ ń lo kúlù yẹn, báàdù ló máa mean. Pé apá kan nú àwọn bídíà.
Akramakumullah sà.
Òun ni dọ̀láàlì.
Akramakumullah sà.
Torí ìjọ́ tí Islam ti yọ lójú ayé Ànábì
Sallallahu alayhi wa sallam.
ni bídíà ti dìde. Kò ń ṣe ní ìsìn àbí lásìkò kan ni bídíà wá ṣẹ̀ṣẹ̀ dìde.
Akramakumullah sà.
Lànábì fi lè sọ. So yín tá a bá wá rí àyà fún, òun ni bídíà.
Akramakumullah.
Àmọ́ tá a bá ti rí àyà, àyà lè máa sọ pọ́nyàn hùn, àmọ́ yóò tọ́ka sí.
Akramakumullah sà.
So irú yẹn ò ṣe bídíà.
Anakumullah.
Yín tá a bá rí àyà fún tó tọ́ka sí, àbí tá a fẹ́ lọ ń bẹ̀rẹ̀ tí ò bá mu, táàrí tó jọ rárá, òun ni bídíà.
Táàrí ohun tó jọ rárá. Akramakumullah sà.
So ní ìsìn, àwa ni mólídì ṣe bídíà ni? Bídíà kọ́. Torí àyà Quran ó sọ fún wa wípé bismillahir rahmanir rahim, laqad ja'akum maw'izatun min rabbikum.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم، قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين.
Qul bi fadlillah.
Allah.
قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون.
Gbántúnkà.
يا أيها الناس
Mo pé gbogbo ẹ̀yin èèyàn.
قد
Kìí ṣe mùsùlùmí nìkan ló wí, kìí ṣe mùmìní ló wí.
موعظة من ربكم
Gbogbo èèyàn ni. Wáàsí ti dé bá yín látọ̀dọ̀ Ọlọ́run.
وشفاء لما في الصدور.
Ó sì jẹ́ ìwòsàn fún ọkàn.
وهدى ورحمة للمؤمنين.
Ìmọ̀nà ni, ìkẹ́ni fún gbogbo mùmìní.
قل بفضل الله
Wá bá ń sọ fún wa pé pẹ̀lú ọlá Ọlọ́run
وبرحمته فبذلك فليفرحوا
àti ìkẹ́, méjèèjì yẹn ó tó fún yín láti dunnú.
هو خير مما يجمعون.
Ó lóore fún yín ju gbogbo nǹkan tí èèyàn ń kó jọ lọ o. Ìyẹn ànẹ́bì ni.
Sallallahu alayhi wa sallam.
Ànẹ́bì ló ń wí. Òun ni rahma.
وما أرسلناك إلا رحمة للعالمين.
À ń lọ ń bẹ̀rẹ̀ kọ́ o. Àyà mi látún mú wá yẹn tó yẹ pé rahma ni.
Ìyẹn ń túmọ̀ rahma tó dìjọ́ ń bí.
Bẹ́ẹ̀ ni.
Ó wá dá sọ́dọ̀ ànábì gẹ́gẹ́ pé ìwọ gan-an là ń pè ní rahma ń bẹ̀ yẹn.
Tafsirul aya bil aya. Bẹ́ẹ̀ ni.
Akramakumullah sa.
Naam. Àyà nìyẹn.
Anakumullah.
Tí ò sí pé à ń wọ ń wọ̀kúwọ̀.
Allah.
Lọ bá i pé aṣáfẹ́ fi tú.
Ohun tí ò jọ mọ́, àwa ń pè mọ́, alẹ̀ mọ́, Kò jọ.
Àwa ń pè mọ́, àlẹ̀mọ́.
Akramakumullah sa.
Àti rí àyà mi tó tú.
Akramakumullah sa.
Now, eléyìí tó fi hàn wá pé ṣíṣe mólídì kìí ṣe bídà. Ọlọ́run ní kó dẹ̀ dunnú.
بفضل الله وبرحمته فبذلك
Pẹ̀lú ọlá Ọlọ́run yẹn tó fún yín,
Allahu akbar.
ẹ dunnú.
هو خير مما
Mimma yajma'un.
Kò sọ pé kẹ́ ẹ yọ̀ o.
Bẹ́ẹ̀ni. Allahu akbar.
Torí tẹ bá yọ̀, èèyàn lè yọ̀ ṣubú.
Akramakumullah.
Tí wọ́n bá yọ̀ ṣubú yóò dáńtàn.
Akramakumullah.
Dunnú, kínú ẹ dùn.
Ọmọ wa yá yọ̀pọ̀rá.
Má wàá yáyọ̀ pọ̀rá. Naam. So eléyìí fi hàn á pé ọlá Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, èèyàn ń dunnú sí.
Akramakumullah.
Kò wá sí kẹ́kan tó tó tànẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
وسلم.
So ìkẹ́ yẹn ló yẹ ká dunnú sí.
Allahu akbar.
Gbogbo mùsùlùmí tó bá wà lọ ní àsìkò yìí àbí lọ́yìn ẹnu ọ̀sẹ̀ yìí, tá bá rí wọn tí wọ́n ń dunnú, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, ṣé ká lé àwọn yẹn dànù ni? Oh, ìyìn tọ́lọ́run ń ṣe fún wọn lẹ́tọ̀ọ́ tó ní kí wọ́n ṣe, tó ń dunnú, ká wá kọ́ fún wọn, ká sọ pé wọ̀ ni, èèwọ̀ ni.
Akramakumullah. Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
So ìyẹn ò ń ṣe èèwọ̀.
Ń pé mólídì ṣíṣe ojú ọ̀nà téèyàn ń tọ̀ ni.
Mólídì ṣíṣe ojú ọ̀nà ni.
Akramakumullah.
Kò sánù ń bẹ̀.
Allahu akbar.
Ó ní pé kúlù dọ̀láàlà
Kullu bid'a.
ma lam yafalu Rasul fahuwa haramu. Gbogbo ẹ̀kọ́ lànàbí lè ṣe.
Sallallahu alayhi wa sallam.
Yóò la àwọn nǹkan kan kalẹ̀ fún wa. Àmọ́ ká sọ pé gbogbo ẹ̀ lójú ayé ànẹ́bí ló ṣe gbogbo ẹ̀ tán, yóò ti tọ́ka sí pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí.
Sakata an ashiya.
Rahmatan lakum fala ghairi nisyan fala tasalu anha.
Allah.
Ọlọ́run mọ̀ọ́mọ̀ dákẹ́ lórí nǹkan míì, kódà táyà ò ní sọ, but yóò tọ́ka lọ́bẹ̀.
Akramakumullah.
Ààrẹ yìí tó gbé tí ó tó yá sí pé déédéé ẹ̀ ni ó ṣe tábàtú.
Allah akbar.
So ìyẹn òun ni.
Kí Ọlọ́run kí ó jẹ́ àríyìn pẹ́sà. Ẹ ti jẹ́ ká mọ̀ pé ojú ọ̀nà mólídìí ànábì ká dunnú àbí àmọ́ ká má yọ àyọ̀pọ̀ra ń bẹ̀, ojú ọ̀nà ni.
Kìí ṣe ká kọkùnrin àtobìnrin kan máa jó, ẹlẹ́hàá àti àtòńláwà ní kan máa wá jó. Rárá.
Òun náà ni ká má yá àyọ̀pọ̀ra.
Àyọ̀pọ̀rá nìyẹn.
Akramakumullah.
Tó tọ́ka lọ sórí nǹkan tí Islam ò tiẹ̀ fẹ́.
Allahu akbar.
Báwo ló ń láwà ní yóò ṣe máa bá ẹlẹ́hàá kan jó? Ṣé Islam nìyẹn? Ní gbangba.
Tó bá tiẹ̀ fẹ́ jó ní kọ̀rọ̀, ẹ lọ yàrá yín. Ìwọ pẹ̀lú ìyàwó rẹ̀, ẹ jó ń tẹ bá fẹ́ jó.
Báwo yẹn jó dé?
Tó bá wù yẹn jó dé.
Ẹjó Láti lẹ́lẹ̀ ẹjó dé rí bẹ́ẹ̀dì, ẹ tún jó padà sílẹ̀ nínú yàrá yín lẹ́wà. Ibi tó bá wù yín ẹjó dé nínú yàrá yín. Àmọ́ gbogbo ayé nínú lọ́lọ́wọ́ ọ̀fẹ́.
Tó bá ti gbé láwàní sórí, ọ̀wọ̀ nìyẹn.
Allahu Akbar.
Tó bá ti wọ hijabu, aṣọ ẹ̀há, ọ̀wọ̀ nìyẹn.
Allahu Akbar.
Bọ̀wọ̀ fún rẹ̀, fọwọ́ sára ẹ lára. Ọ̀rìn.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ayé tí ń bẹ, àwọn èèyàn ti lo ìṣẹ̀mí ká Nábì tó dé. Ǹjẹ́ Ànábì wa Muhammad, ǹjẹ́ Alukurani nìkan ló mú wá, àbó tún mú àwọn nǹkan míì wá sá?
Ó mú wá.
Akramakumullah.
Alukurani ní pàápín, àmọ́ ó mú nǹkan míì wá.
Allahu Akbar.
Àwọn nǹkan míì tó mú wá yẹn, á rí nínú àwọn àhàdísì sọ̀híhà ní pé Ànábì sọ nǹkan báyìí, ó júwe nǹkan báyìí, ó júwe nǹkan báyìí. Kìí ṣoògùn tí Ibn Nabawi kọ́ là ń sọ. Ànábì yìí ṣe dókítọ̀.
Sallallahu alayhi wa sallam.
Alaihi wasallam.
So àmọ́ ó lè, Ànábì lè júwe ní pé a tó bá mú oyin, tó bá la, ó ṣèwòsàn. Oyin tó ló ṣèwòsàn yẹn, ẹnìkan wá la, ẹnìkan lo oyin yẹn lójú ayé Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Inú ẹ̀ wá dàrú. Ebi wọ́n ní pé oyin shifa'un
Al-amrad.
Likulli marad. So òun wá lò kò ṣe kí wọ́n ní ààrà ní sùúrù, inú ẹ ló kàzábà, Ọlọ́run ò ní parọ́.
Allahu Akbar.
Torí inú ẹlòmí ò bá mu. Aha. So, bó bá lò ó, àgàgà kó má jẹ́ oyin gidi. Tó bá jẹ́ pé oyin ṣúgà àbò oyin ìrèké, ó rí i pé bó ṣe ńlá tó ní jẹ̀dí àbí ìtọ̀ ṣúgà ni ó máa mú. So
Akramakumullah.
àwọn nǹkan míì wá mú Ànábì mú wá ló fi ń jẹ́ bu'itha rahmatan lil alamin.
Anakumullah. Lil
Sallallahu alaihi wasallam.
Kí Ọlọ́run kó jẹ́ àríyìn pẹ́ sà. Ìjọba ayé, wọ́n ti ń ṣèjọba ká Ànábì tó dé.
Bẹ́ẹ̀ni.
Irú lápá wo ni Ànábì lápá nígbà tó dáyé nípa à ń ṣèjọba, à ń darí ọmọ èèyàn?
Naam. Àwọn empires wọ́n ti wà
Akramakumullah sà.
ká Ànábì tó dé pàápàá.
Sallallahu alaihi wasallam.
Roman Empire ó wà tó sì ń darí minal sharqi ilal gharb.
Akramakumullah sà.
Ẹ̀yìn tawsi'atu ruka òun ni ó ń ṣẹlẹ̀ tí ìjọba kan bá dìde, yóò wo ibi tó súnmọ́ àwọn eléyìí, òun lágbára jù wọ́n lọ, yóò lọ jà lógun, yóò sọ ìyẹn sábẹ́. Tó bá sọ ìyẹn sábẹ́, bí ó ṣe máa wá gbà lọ nìyẹn, tí ó máa gbà lọ, bí sójà ẹ bá ṣe pọ̀ sí, bẹ́ẹ̀ ni ilẹ̀ ó pọ̀ sí.
Akramakumullah.
Àwọn sójà yẹn ni ó máa wá fi
Yóò máa fi sí ìletò kọ̀ọ̀kan.
Yóò máa fi sí ìletò kọ̀ọ̀kan.
Akramakumullah sà.
Ìyẹn ni empire ẹ̀.
Naam.
So ẹ̀yìn níjọ́ tá Ànábì dé,
Sallallahu alayhi wa sallam.
ogun kọ́ l'Ànábì wá jà.
Àwọn nǹkan tí wọ́n ń sọ pé Ànábì dá nǹkan, ẹ lè máa gbọ́ kán sọ Lárúbáwá lẹ́nu, wọn yìí ṣe mùsùlùmí. Lárúbáwá tó ń sọ lẹ́nu yẹn èdè ni. Èdè tí wọ́n gbọ́ yẹn, wọ́n gbọ́ èyí tí wọ́n lè fi
ṣẹ̀sìn.
Wọ́n gbọ́ díjìndò èdè yẹn.
Akramakumullah.
Wọ́n yìí sọmọ Lárúbáwá. Ẹ̀yin tẹ́ bá wò wọ́n, ẹ máa ń pé, ah, ó ń sọ Lárúbáwá lẹ́nu. Lára àwọn oníṣẹ̀ṣe nǹkan kan báyẹn, tẹ́lòmíì ń sọ Lárúbáwá lẹ́nu, yóò máa tú àyà nítukùtù, yóò máa tú hadith nítukùtù.
Akramakumullah.
Ẹni tó mọ hadith, tó mọ jìndòjìndò èdè yìí, yóò máa ní pé, ah, ìtukùtù ló ń tú yìí, because ọ̀rọ̀ hóró kan, kẹ́límà kan, ó lè tútùmọ̀ 10 nínú èdè Lárúbáwá.
Bẹ́ẹ̀ ni sà.
Arabic ló ní, kí lẹ ti máa ń pè, vocabularies tó pọ̀.
Akramakumullah sà.
Vocabularies yìí, ẹyọ kan ó lè tútùmọ̀ kan.
Complexity in
Complexity níbi tó pọ̀. Meaning ẹ̀ ni ó máa wá tú oríṣiríṣiríṣiríṣi. So ló fi já sí pé Kùránì tí wọ́n translate sédè Lárúbáwá, sédè Gẹ̀ẹ́sì,
Náà.
wọ́n ní meaning of Quran from the Holy Quran. So meaning ni wọ́n wí, torí kò lè tú tán. So ìyẹn, kí ni mò ń bá, kí ni mò ń bá lọ?
Ẹ̀ ń sọ̀rọ̀ àwọn empires tó ti wà ká Nábì tó dé.
Empires yẹn, báwọn empires yẹn ṣe wà nìyẹn. So a rí lẹ́yìn Roman Empire, àwọn empire míì tún dìde lẹ́yìn. Kódà Islam náà, empire Islam, nígbà tó yìnbó dé, tó da gbogbo kíní irú, tí wọ́n fẹ́ gba Saudi, tí wọ́n lò wọ́n, wọ́n lo àwọn nǹkan. Tá bá wí ní ìsìn, wọ́n máa ń pé wọ́n tún dé o. In tó ní àkọọ́lẹ̀ ni, kìí ṣe àwọn àkọọ́lẹ̀ tí mò ń sọ yìí, tírà ni. Tó bá fẹ́ mọ̀, lọ maktaba, àwọn makatib, lọ wádìí ẹ̀.
Akramakumullah.
Ní ẹni tó padà di Saudiya lénìí,
Naam.
pẹ̀lú ọlá British ni.
Allahu Akbar.
Wọ́n ní tààwùnù pẹ̀lú wọ́n ní tààwùnù pẹ̀lú Mẹ́líkù Saud, òun ló di Saudiya.
Akramakumullah.
So eléyìí, èyí tí wọ́n ní yẹn, tí wọ́n kìí ṣe torí Ọlọ́run ni wọ́n fi ṣe. Ẹwà ara sí a Saudiya, idà méjì ni wọ́n kó jọ, ni wọ́n pè, wọ́n pa papọ̀.
Akramakumullah. Ó cross ra wọn báyìí.
Ó cross ara wọn. Ṣé idà yẹn lànẹ́bí ló fi gbalẹ̀? Ànábì ò fi dàgbalẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ànábì lò ọdún 13 ní Mẹ́kà. Ọdún 13 yẹn, wọ́n persecute ẹ̀ ni lódidi ọdún 13. Ó wà ń bẹ lọ́dún 13, wọ́n ṣe kan, wọ́n mú àwọn tó bá gbà á gbọ́, Wọ́n ṣe wọ́n jákujàku. Wọ́n pa wọn, ẹni tí ò bá léèyàn, ẹni tí ò ní ẹni tó lè gbálẹ̀, wọ́n fìyà jẹ. Inú wọn ni Bìlá, ẹrú ló jẹ́.
Allah ta'ala.
Inú wọn ni Ummu Yasir
Ammar.
àti Ammar bin Yasir tó yá Sumayya.
Yes.
So bọ́n ṣe ṣe nìyẹn. Àwọn yìí títí tànàbí fi wá kọjá lára wọn, tànàbí fi wá ní isbiru ya ala Yasir fa inna maw'idakumul janna.
Sallallahu alayhi wa sallam.
So ìyẹn ànábì ṣe bẹ́ẹ̀ fún wọn. Nígbà tó yá lànábì wá ní ẹ̀yin tẹ́ ẹ̀ léèyàn, tẹ́ ẹ̀ ṣe kínní, ẹ kúrò, ẹ máa lọ sí Abyssinia, ẹ máa lọ sí ilẹ̀ Habasha.
Allahu akbar.
Tẹ́ bá débẹ̀, fa inna biha malikan la yudlam indahu ahad. Àwọn tó kọ́kọ́ ṣe hijira nìyẹn.
Akramakum Allah.
Ànábì ò gbógun wá, kò mú tipátipá pé ah, ẹ bá tẹ́ bá gbà mí, pípa ni màá pa yín.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ò mú wá.
Sallallahu alayhi wa sallam.
Bu'itha rahmatan lil alamin.
Lil alamin.
So ìjọ tá ànábì ń padà sí Maka padà tí agbára dọ́dọ̀ ẹ̀, àwọn 10,000 ní gbogbo àwọn mùsùlùmí jọ náà, 10,000.
Sallallahu alayhi wa sallam.
Abu Sufyan òun lakọgun Maka, òun ni balógun Maka, families ni wọ́n. So ó wá di pé Abu Sufyan yìí ni ó wá gbọ́rọ̀ pé ànábì tí ń bọ̀, wọ́n dẹ̀ ń bọ̀. Ọmọ ogun táwọn ní táwọn bá fẹ́ palẹ̀ mọ́ 10,000 yóò kọ́ ká wọn. Ànábì bá Abu Sufyan bá ní ok, àwọn nǹkan kan kan sì ti ṣáájú pẹ̀lú pé àwọn àdéhùn tí wọ́n ṣe ní Hudaybiya ní Bay'atul Aqaba, àdéhùn yẹn ní pé liyarji Muhammadun wa ashabuhu amuhum ba'da hadha wa fil aamil qabil nukhriju lahum thalatha ayyam, thalatha ayyami. Àwọn jẹ́ wọn Mọ́kà kan wá wọ̀lú lọ́jọ́ mẹ́ta, ìyọ́nà bá fẹ́ ṣe kan ṣe kan padà.
Naam.
Suhail ni àwọn kèfèrí rán wá wá bá Nẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Nǹkan tó wá ń kọ kalẹ̀ pé ó yẹ ẹ máa kọ́, ẹ máa kọ́ yẹn, òun wá ń pè Mùláwù. Ó ní ó yá ẹ̀kọ́ àwọn tó mọ̀ ọ̀kọ́ lọ́nù sábẹ́ ànábì làwọn bá kọ Bismillahir Rahmanir Rahim. Wọ́n ní Bismillahir Rahmanir Rahim, ma hadha la a'rifu hadha, uktub bismika Allahumma. Ànábì ní kọ́ kọ́ kọ́.
Allahu akbar.
Ṣé ànábì tó fẹ́ jagun tó àbí tó gbógun wá ló ń sọ pé kó kọ́ kọ́ kọ́?
Allahu akbar.
So ọkọ̀ ẹ̀ wọ́n ní hadha mattafaqa alayhi Quraysh wa Muhammad. Àwọn bá kọ wa Muhammad Rasulullah. Wọ́n ní ah, Law shahidtu annaka Rasulullah ma uqatilu. Tó ń bá mọ̀ ipò jíṣẹ́ Ọlọ́run ní ẹni, kí ni ìjà?
Sallallahu alayhi wa sallam.
Kọ́ pé min Muhammad bin Suhail wa Muhammad bin Abdullah. Àbí Muhammad Abdullahi kọ́ ló ń jẹ́ ni? Ànábì ní kọ́.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo kìíní Ànábì nìkan, àṣẹ táwọn kèfèrí yẹn ń pa, Ànábì ní kí wọ́n kọ́. Ṣe bó ọmọ Abdullahi lòun lóòótọ́? Ah, kí lè àbùmọ́ pé ó bùn kí lè Ànábì ní kí wọ́n ṣe bẹ́ẹ̀. So wọ́n fi padà. Ìgbà tí wọ́n á ń bọ̀ lọ́dún tí ó tẹ̀lé, gbogbo àdéhùn tí wọ́n ṣe, àwọn kèfèrí yẹn ò tẹ̀lé. Ẹni tó bá ti bọ́ sínú, tó bá jẹ́ kèfèrí, tó bá gba Ìsìláàmù, ẹ lè padà sí Mọ́kà. Kó má wá bá yín. Ẹ fẹ́ni tí ó bá gba Ìsìláàmù yín lẹ̀ lọ́dọ̀ yín kó Ànábì ní ok. So ní kí n gé kúrú, Ànábì wa
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àwọn lọ́dún yìí tí wọ́n padà yìí, wọ́n á ní ok, ẹ̀yin mùsùlùmí, àsìkò dáwà lélẹ̀, ẹ máa ṣe dáwà yín jẹ́jẹ́, ẹ máa àní lọ bẹ́nìkan, àní bẹ́nìkan jà, àní. Wọ́n ṣe bẹ́ẹ̀. Àwọn kèfèrí ló wá jálù wọn again pẹ̀lú ogun, wọ́n pa wọ́n. Lànàbí wa ní èyí káwọ́
Allahu Akbar.
gbéra kó wá di pé kíní, ẹ jẹ́ aṣígun lọ bá wọn. Ìyẹn ni 10,000
Akramakumullah.
ọmọ ogun tó ọmọ mùsùlùmí tó tẹ̀lé Ànábì
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
ní Hijjatul Wada.
Akramakumullah. Lẹ́yìn àìmọye àgbàmọ́ra.
Lẹ́yìn àìmọye àgbàmọ́ra. So bó ṣe wá ń wọ, ó wá pín olùwíyà, àwọn tí ó wọ Mọ́kà, àwọn tó gbà sí àdáni, ó pín wọn sọ́nà mẹ́rin. Ìwọ pẹ̀lú àsíá tiẹ̀, ìwọ ni kò lídìí gba bí ìwọlé, ìwọ gba bí ìwọlé, ìwọ gba bí ìwọlé, ìwọ gba bí ìwọlé. Ó ṣe bẹ́ẹ̀ lọ́nà mẹ́rin. Wọ́n wá wọlé. Abu Sufyan ló wá rí wọn pé ah, nǹkan ti ṣẹlẹ̀. Abu Sufyan ní ah, jayshun la yuqar, àwọn ọmọ ogun wọ̀nyí àwọn ò lè fèsì.
Allahu Akbar.
Àwọn yìí, ìyàwó ẹ̀ Hind, ó sì wà pẹ̀lú ẹ̀. Wọ́n ń wo Ànábì láti inú fèrèsé lókè báyìí.
Sallallahu alayhi wa sallam.
Lọ́wọ́ ní innahu yastawli ala al-judran, yastawli ala al-qulub la ala al-judran.
Ala al-qulub
Pé Ànábì ò wá láti gbalẹ̀, ọkàn ló ń jẹ.
Sallallahu alayhi wa sallam. Ó wá jèrè ọkàn.
Ó wá láti wá jèrè ọkàn ni.
Sallallahu alayhi wa sallam.
Ìjèrè ọkàn yẹn, bá Ànábì ṣe wọ Mọ́kà nìyẹn. Ó sì wọ Mọ́kà, ó lọ Kàábà straight. Ìwọ Kàábà yẹn lọ bá àwọn sì ni wọ́n mú kọ́kọ́rọ́ Kàábà dání, àwọn kèfèrí.
Anakumullah.
Wọ́n mú kọ́kọ́rọ́ Kàábà dání, yóò wọ Kàábà, yóò ṣe kínní, kò sí kọ́kọ́rọ́. Ni wọ́n bá lọ já kọ́kọ́rọ́ gbà lọ́wọ́ ẹni tí kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀.
Torí gbogbo wọn tilẹ̀kùn mọ́rí ni. Ìtànàbí sọ fún wọn ní pé man aglaqa al-baba ala nafsihi fahuwa amin, wa man dakhala al-bayta fahuwa amin,
Akramakumullah. Bayta Abi Sufyan.
wa man dakhala bayta Abi Sufyan fahuwa amin. Abu Sufyan tó yá sí pé ó yẹ kó mú kó ṣe ṣakúṣakú ni.
Allahu akbar.
Ó sì rí pé ẹ wọ̀lú o, bẹ́ẹ̀ ṣe wọ̀lú yìí, ẹ má gégi,
La tu'zu imra'a.
ẹ má ní obìnrin lára, wàlà sheikhan, àgbàlagbà ẹ má ní lára,
Sallallahu alayhi wa sallam.
Wala sabiyan.
Ọmọ kékeré ẹ má ní lára. Kì í ṣe pé ẹ wá wọ̀lú ní ìsìn kí wá rí pé agbára ti dé, ẹ máa pa gbogbo ẹnikẹ́ni tẹ bá ti rí. Rárá, Ànábì ò ṣe bẹ́ẹ̀. Ànábì ò ṣe yẹn. So bá Ànábì ṣe wá sí Mákà ni, ó gba kọ́kọ́rọ́, Ànábì ṣílẹ̀kùn Kaaba, ó wọlé, ó ṣe tawaf, ó wọlé, ó dẹ̀ ó wọlé tán báyìí, ó ṣe ẹ̀yìn gbogbo kínní ló wá ní Ọlọ́run wá sọ wípé inna Allaha ya'murukum an tu'addul amanati ila ahliha.
Allahu akbar. Allahu akbar.
Kọ́kọ́rọ́ tẹ gbà yẹn, ẹ dá padà.
Sallallahu alayhi wa sallam.
Sẹ́ni tó fẹ́ tó fẹ́ jà,
Sallallahu. Ànábì ò wọ́n pé ilẹ̀ ti yí mọ́ wọn, kó wá jẹ gàba lé gbogbo nǹkan.
Rárá rárá.
Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
So amú kékeré bẹ́ẹ̀ díẹ̀
Sallallahu alayhi wa sallam.
Akramakumullah.
nínú kíní. Kí ló tún kù?
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí yín pẹ́. Ọ̀rọ̀ yìí bí ẹ ṣe tẹ́lẹ̀ fún wa yìí, ó ń dáwọn ìbéèrè kan tó ń lọ nínú làákàyè. Ọ̀rọ̀ bá nábì ṣe ṣeré pẹ̀lú àwọn tí wọ́n ń gbógun tì í, wọ́n farapamọ́ jẹ́ níyà, wọ́n yọ sí gangan ni. Ànábì wa káwọ́lẹ̀.
Kódà ìjọ tó bó ṣe dé Kaaba yẹn, wọ́n ṣe tàwáàfù tán, wọ́n kó gbogbo àwọn tó tilẹ̀ tó tí wọ́n bá, wọ́n kó wọn, wọ́n wá kó wọn déwájú Ànábì ní Kaaba ń bẹ̀ náà ni.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní ma dhannukum anni fa'ilun bikumul yawm.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Kí lẹ rò wípé mo lè ṣe fún yín lénìí?
Kẹ́yìn náà flashback gbogbo orú àwọn àrà tẹ́ ti dá.
Nàbà ní anta karim ibn karim.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Alápọ̀nlé làwọn bàbá rẹ̀.
Izhabu fa antum tulaqa.
Alápọ̀nlé làwọn náà.
Ẹ máa lọ,
Sallallahu alayhi wa sallam.
mo tú yín lẹ̀.
Akramakumullah.
Ṣùgbọ́n Ànábì ṣe rí nìyẹn.
Akramakumullah.
Ta ló sọ ipá Ànábì wá pààyàn? Pẹ̀lú gbogbo nǹkan tó bá já sí pé ó mọ ìtàn, ó sì tẹ̀lé ìtàn, ó mọ̀ pé nǹkan tí mò ń wí yìí bó ṣe rí nìyẹn.
Allahu akbar.
Ìkan à ń bẹ àní fi pamọ́. Nígbà tó ń kó gbogbo wọn kó tó sọ pé àwọn kan ẹ máa lọ, ó sì yọ àwọn kan. Àwọn eléyìí ẹ sọ wọn lórí kalẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo wọn kọ́ ló ní kán pa o. Ó yọ àwọn kan tí wọ́n ju bí mẹ́rin àbí márùn lọ. Ìta lè fọwọ́ kà ní.
Akramakumullah.
Torí wọ́n lè ní pé ah, kódà kò sọ ẹni tí wọ́n pa ń mo ti sọ o.
Sallallahu alayhi wa sallam.
Torí tó bá wà ń bẹ́ẹ̀ ni kò tún sọ.
Akramakumullah sir.
Ìwà táwọn eléyìí ń hù ló burú jáì.
Àwọn black sheeps ni. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́. A gbọ́ ọ̀rọ̀ yìí, àmọ́ kí ọ̀rọ̀ náà kó lè tún jókòó dáadáa. Ìran Lárúbáwá báwo náà ṣe rí ká nàbì tó dé?
Ní wọ́n bá fẹ́ mọ bá Ànábì ti rí
Sallallahu alayhi wa sallam.
àti iṣẹ́ tó wá jẹ́, kọ́kọ́ ka ìtàn Lárúbáwá.
Akramakumullah sir.
Ni ó fi wá mọ̀ pé ni ó fi lè distinguish láàrin irọ́ àti òtítọ́. Ìran Lárúbáwá jẹ́ ìran tó burú. Wọ́n burú o.
Nígbà náà.
Àà. Káànẹ́bì tó dé.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Bí ràkúnmí èèyàn kan tó ń da ràkúnmí àbò ń dẹran, tó bá wọnú ọgbà ẹlòmíì, tó já sí pé ọgbà ẹni yẹn ni, ó lè fa ogun. Wọ́n lè ja ogun yẹn 40 years. Irú ẹ̀ ni harbu dahis wal ghabra.
Sijillun hafilun bi munaza'atin jalila tansha'u bisababil mawashi.
Bisababil mawashi.
Akramakumullah.
So òun nìyẹn. Bẹ́ẹ̀ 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 a máa wá rí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tí ìtàn fi kalẹ̀. Ànábì wá dé.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ń pa ọmọbìnrin kan tó bí Ànábì. Tí ẹlòmíì bá bímọ tán bá tíyàwó ẹ̀ tán bá sọ pé ìyàwó ẹ̀ máa bímọbìnrin o, yóò sì mú ọmọ yẹn, yóò gbẹ́lẹ̀, yóò gbẹ́lẹ̀, yóò sì rí mọ́ inú yẹ̀pẹ̀ láàyè, yẹ̀pẹ̀ gbóná láàyè bẹ́ẹ̀, yóò sì rí mọ́ bẹ́ẹ̀.
Wádùn banat. Ẹ̀ṣẹ̀ ọmọ obìnrin, ẹ̀ṣẹ̀ ọmọ yẹn ní pé ó jóbìnrin.
Ojóbìnrin. Wọ́n ń ṣe bẹ́ẹ̀.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ tá a máa wá rí.
Èyí tí wọ́n bá pa, wọ́n máa fi dáko.
Ah, ah. So
وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كظيم
wa iza bushira ahaduhum bil untha
La ilaha illallah.
يتوارى من القوم من سوء ما بشر به أيمسكه على هون أم يدسه في التراب ألا ساء ما يحكمون.
Bá tún kà.
وإذا بشر أحدهم بالأنثى
Bá ń ṣe rí nìyẹn o, tẹ bá fún wọn rò pé ìyàwó ẹ̀ máa bímọ obìnrin o,
ظل وجهه مسودا
yóò wá fajúró,
وهو كظيم.
ojú ẹ̀ ó wá dúdú, wọ́n wá Kazeem, ojú ẹ̀ ó pọ́n, ojú ẹ̀ ìbànújẹ́ ó bà. Ẹ dúró dúró.
يتوارى
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tán bá bímọ, a máa sọ Kazeem. Kazeem.
Aláì.
Ó mọ tó mọ tó ń wí. Wọ́n wà Kazeem. Abdul Qasim, àbí Muhammadul Qasim. Qasim ni, kìí ṣe Kazeem.
A bá sọmọ ní Kazeem tó ń fajúro káàkiri, ẹ má bù.
ممتلئ غما وغيظا.
Ìbànújẹ́ ni.
في قرارة نفسه.
Ìbànújẹ́. Kazeem ni.
Bidọ́.
Wàjúhú.
Musuwad.
مسودا وهو كظيم يتوارى من القوم من سوء ما بشر به.
Yóò máa fara pamọ́ fáwọn, kò ní fẹ́ kán rí òun.
Pé bàbá obìnrin.
Pé bàbá obìnrin ni.
أيمسكه على هون
Ayumsiku ala
La ilaha illallah.
Ṣé yóò gbà, yóò mú bẹ́ẹ̀, yóò wá gbé ní pẹ̀lú ọwọ́ Ọwọ́ yẹpẹrẹ.
Ọwọ́ yẹpẹrẹ.
أم يدسه في التراب
Àbí yóò lọ rí mọ́yẹ̀pẹ̀.
La ilaha illallah.
ألا ساء ما يحكمون.
Ẹni tí wọ́n ń ṣe yẹn ò dáa. Bí Lárúbáwá ṣe rí nìyẹn.
Allahu Allahu akbar.
Ta ló wá wá tó tún wọn ṣe
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi وسلم.
tí wọ́n fi dáa? Kódà ní ìsìn, wọ́n gba àwọn tí wọ́n lọ ṣe ṣàgálà ní Saudi, láwọn ọmọbìnrin tó lọ ṣe ṣàgálà ẹ̀, wọ́n lọ ṣiṣẹ́. Ìṣọwọ́ tí wọ́n fi ń lò wọ́n, Kò rọrùn, kò dá rárá ni. Ẹni tó bá lọ pẹ̀lú nǹkan tí mò ń wí yìí, tó bá rí ni ó mọ nǹkan tí mò ń sọ. Abẹ́ni tó fara kín. So wọ́n tún sàn nìyẹn ní ìsinyìí o.
Adúrú operation tá Ànábì ṣe fún wọn.
Bẹ́ẹ̀ ni. So ẹni tí ó mọ̀ wípé ní Lárúbáwá, Lárúbáwá, kí ló ń Lárúbáwá? Níjọ́ kan nínú ọgbà ń bì ní. Àfá Ustaz Baki.
Radiyallahu anhu.
Àwọn Lárúbáwá kan dé láti Libya, wọ́n gbé mọ́tò náà fi ìgbà tí wàhálà pọ̀. So wọ́n á páàkì sí ibi. Àfá Baki wá, kí ni wọ́n wá, kí ni wọ́n wá? Ẹ lé wọn, ẹ lé wọn dànù. Àbí?
Irun táwọn ti fara kín.
Ṣé àfá Wáídì lè jẹ́rìí mi? Àfá Láti ń kọ́?
Àwa rò pé bóyá ó kórìíra wọn ni, ọ̀tún tó ṣe pé náà wá witness ẹ pé abájọ àṣebẹ́ ṣe rí nì.
So òun nìyẹn. So àpèjúwe òun nìyẹn. Mo mú ibi tán tún dáa dé yẹn tó kù lára wọn yẹn.
Ń pé ká Ànábì tó dé.
Kánàbí tó dé tán ṣe burú jù yẹn lọ.
Torí títí di sin bẹ́ẹ̀ bá kàn ń lọ jẹ́jẹ́ tí ó wọ̀ tún tí ó wò sí, wọ́n sì lẹ́ ní òkú. Títí di bí ṣe ń sọ̀rọ̀ yìí ni o. Wọ́n kàn sọ pé ya bonga bonga, ya shikabala. Wọ́n sì lẹ́yìn lóko láì ṣe pé yẹn ṣe nǹkan kan fún wọn. Wọ́n ti dárin rí tí yóò máa jó. Ana Sudani, Aishu Wahdani, kolo.
Ìjọ́ kan tí wọ́n bá fẹ́ ṣe ẹ̀yẹ́, wọ́n wá bá wọn ní kẹ́m sáà, sáà kẹ́m. Tí wọ́n bá wo aago tó bá ṣe báyìí, nípa aago mélòó lónìí, tó bá wo aago báyìí, yóò kàn fẹ́ ṣe yẹ̀yẹ́ ni, yóò wá sá. Ìkan wá ṣe bẹ́ẹ̀ fún mi. Mo ní tàbí sá? Wọ́n ní naam, naam, naam. Wọ́n ní fọ́dọ̀l. Mo wá náwó sí báyìí. Ó gbórí sí báyìí, mo kàn lákòó ní
Kò wá sí yàtọ̀ láàrin ọmọ kékeré àtàgbàlagbà. Ọjọ́ kan làwọn kan, mo fẹ́ lọ kírun ni. Mo kàn rí wọn tán péjọ, èmi ń kọjá lọ. Wọ́n ṣe rí mi pé èèyàn dúdú, wọ́n kàn ní ana Sudani, Aish Wahdani, kó ló haga fi ya Suda illa sina ni. Pé èèyàn dúdú ni mí, inú igbó ni mò ń gbé, gbogbo nǹkan ló wá dúdú lára mi, àfẹ́yìn nìkan.
Èyí nìkan ló funfun.
Ó jẹ́ sí pé Ànábì ṣe operation tó lágbára gan.
Ànábì fi ní pé Bìlá ni kó máa pèrún.
Sallallahu alayhi wa sallam.
Dúdú ni.
Sallallahu alayhi wa sallam.
Tí wọ́n bá gbọ́hùn Bìlá, wọn lè dìde lọ.
Sallallahu alayhi wa sallam. Káì, ìtumọ̀ ẹni pé wọn fẹ́ rí Bìlá ńgbà náà. Sallallahu alayhi wa sallam.
Ìyẹn ni. Naam.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ń sọ fún wa yìí nípa Ànábì, ẹ ti sọ fún wa ní pé Ànábì odidi company ni tí máa ṣe àwọn èèyàn, tí ń produce àwọn èèyàn. Báwo la Ànábì ṣe rí wọn produce? Pé àwọn eléyìí ọmọ kí wà Ànábì ni wọn, Ànábì dẹ̀ produce wọn, wọ́n jáde nínú madrasa Ànábì sallallahu alayhi wa sallam.
Àwọn yẹn la máa rí àwọn sàábé, gbogbo àwọn khulafáù yẹn, Ànábì ló produce wọn.
Sallallahu alayhi wa sallam.
Abubakar radiyallahu anhu, òun ló ra Bìlá lóko ẹrú. Kódà nígbà tí Ànábì papòdà,
Sallallahu alayhi wa sallam.
Bìlá tá wí, Ó lóun ò lè pèrun. Kó wọ́n wá ṣe ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah. Ó lóun ò lè pè.
Allahu Akbar.
Ló bá fi tọrọ ààyè. Ló bá fi kúrò.
La ilaha illallah.
Ibi tánàbí lápá.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa alihi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Wa alihi wa sallam.
Irú látà nábì kọ sínú ẹ̀mí rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ọ̀yá bá ń gbé.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Àmì tazakuri zira ní bízi salamin.
Sallallahu alayhi wa sallam.
رزقت دمعا جرى من مقلة بدم.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
أم هبت الريح من تلقاء كاظمة وأومض البرق في الظلماء من إضم.
أم هبت الريح من تلقاء كاظمة وأومض البرق في الظلماء من إضم.
فما لعينيك إن قلت اكففا همتا، وما لقلبك إن قلت استفق يهمي.
فما لعينيك إن قلت اكففا همتا، وما لقلبك إن قلت استفق يهمي.
أيحسب الصب أن الحب منكتم ما بين منسجم منه ومضطرم.
أيحسب الصب أن الحب منكتم ما بين منسجم منه ومضطرم.
لولا الهوى لم ترق دمعا على طلل ولا أرقت لذكر البان والعلم.
لولا الهوى لم ترق دمعا على طلل ولا أرقت لذكر البان والعلم.
فكيف تنكر حبا بعدما شهدت به عليك عدول الدمع والسقم؟
فكيف تنكر حبا بعدما شهدت به عليك عدول الدمع والسقم؟
وأثبت الوجد خطي عبرة وضنا مثل البهار على خديك والعنم.
وأثبت الوجد خطي عبرة وضنا مثل البهار على خديك والعنم.
نعم سرى طيف من أهوى فأرقني، والحب يعترض اللذات بالألم.
نعم سرى طيف من أهوى فأرقني، والحب يعترض اللذات بالألم.
يا لائمي في الهوى العذري معذرة مني إليك، ولو أنصفت لم تلمي.
يا لائمي في الهوى العذري معذرة مني إليك، ولو أنصفت لم تلمي.
عدتك حالي لا سري بمستتر عن الوشاة ولا دائي بمنحسم.
عدتك حالي لا سري بمستتر عن الوشاة ولا داعي بمنعسم.
أبان مولده. أبان مولده عن طيب عنصره يا طيب مبتدأ منه ومختتم.
أبان مولده عن طيب عنصره، يا طيب مبتدأ منه ومختتم.
يوم تفرس فيه الفرس أنهم قد أنذروا بحلول البؤس والنقم.
يوم تفرس فيه الفرس أنهم قد أنذروا بحلول البؤس والنقم.
وبات إيوان كسرى وهو منصدع كشمل أصحاب كسرى غير ملتئم.
وبات إيوان كسرى وهو منصدع كشمل أصحاب كسرى غير ملتئم.
والنار خامدة الأنفاس من أسف عليه، والنهر ساهي العين من سدم.
والنار خامدة الأنفاس من أسف عليه، والنار ساهي العين من سدم.
وساء ساوة أن غاضت بحيرتها، ورد واردها بالغيظ حين ظمي.
وساء ساوة أن غاضت بحيرتها، ورد واردها بالغيظ حين ظمي.
كأن بالنار ما بالماء من بلل حزنا، وبالماء ما بالنار من ضرم.
كأن بالنار ما بالماء من بلل حزنا، وبالماء ما بالنار من ضرم.
ولد الهدى. ولد الهدى. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. ولد الهدى فالكائنات ضياء، وفم الزمان تبسم وثناء.
ولد الهدى فالكائنات ضياء، وفم الزمان تبسم وثناء.
الروح والملأ الملائك حوله، للدين والدنيا به بشراء.
الروح والملأ الملائك حوله، للدين والدنيا به بشراء.
والعرش يزهو والحظيرة تزدهي، والمنتهى والسدرة العصماء.
والعرش يزهو والحظيرة تزدهي، والمنتهى والسدرة العصماء.
وحديقة الفرقان ضاحكة الربا، بالترجمان شذية غناء.
وحديقة الفرقان ضاحكة الربا، بالترجمان شذية غناء.
والوحي يقطر سلسلا من سلسل، واللوح والقلم البديع رواء.
والوحي يقطر سلسلا من سلسل، واللوح والقلم البديع رواء.
نظمت أسامي الرسل فهي صحيفة في اللوح، واسم محمد طغراء.
نظمت أسامي الرسل فهي صحيفة في اللوح، واسم محمد فقراء.
اسم الجلالة في بديع حروفه، ألف هنالك واسم طه الباء.
اسم الجلالة في بديع حروفه، ألف هنالك واسم طه الباء.
يا خير من جاء الوجود تحية من مرسلين إلى الهدى بك جاءوا.
يا خير من جاء الوجود تحية من مرسلين إلى الهدى بك جاءوا.
بيت النبيين الذي لا يلتقي إلا الحنائف فيه والحنفاء.
بيت النبيين الذي لا يلتقي إلا الحنائف فيه والحنفاء.
خير الأبوة حازها لك آدم دون الأنام وأحرزت حواء.
خير الأبوة هذا لك آدم دون الأنام وأحرزت حواء.
بك بشر الله السماء فزينت وتضوعت مسكا بك الغبراء.
بك بشر الله السماء وزينت وتضوعت مسكا بك الغبراء.
وبدا محياك الذي قسماته حق وغرته هدى وحياء.
وبدا محياك الذي قسماته حق وغرته هدى وحياء.
وعليه من نور النبوة رونق ومن الخليل وهديه سيماء.
وعليه من نور النبوة رونق ومن الخليل وهديه سيماء.
صلى الله عليه وآله وسلم.
إنا أعطيناك الكوثر.
بسم الله الرحمن الرحيم. اسمع وابشر يا من تفرح بالهادي واطل ألم نشرح في عزك للمولى تمرح واقرأ قول الله الأكبر إنا أعطيناك الكوثر.
إنا أعطيناك الكوثر.
من
وابشر يا من تفرح بالهادي واتل ألم نشرح في عزك للمولى تمرح واقرأ قول الله الأكبر إنا أعطيناك الكوثر.
من يفرح بالهادي يسعد حقا يرقى يمسي أمجد والفضل له أضحى مسعد. اسمع فضل الله الأكبر إنا أعطيناك الكوثر.
إنا أعطيناك الكوثر. اسمع وابشر يا من تفرح بالهادي واتل ألم نشرح في عزك للمولى تمرح واقرأ قول الله الأكبر إنا أعطيناك الكوثر.
يا من نلت الحظ الأوفر ولك المعراج كذا المنبر وجمال الأنس بك استبشر إذ قال لك الله الأكبر إنا أعطيناك الكوثر.
اسمع وابشر يا من تفرح بالهادي واتل ألم نشرح في عزك للمولى تمرح واقرأ قول الله الأكبر إنا أعطيناك الكوثر.
لولاك حقيقا ما كان شيء مما خلق الآن ولقد آتينا لقمان حكما وبها فيها يذكر إنا أعطيناك الكوثر.
اسمع وابشر يا من تفرح بالهادي واتل ألم نشرح في عزك للمولى تمرح واقرأ قول الله الأكبر إنا أعطيناك الكوثر.
بك مولى المولى بك ملك المولى قد فاق والرسل ازدادوا إشراقا وأخذنا منهم ميثاقا إذ جئت إليهم كي ينصر إنا أعطيناك الكوثر.
اسمع وابشر يا من تفرح بالهادي واتل ألم نشرح في عزك للمولى تمرح واقرأ قول الله الأكبر إنا أعطيناك الكوثر.
وأبونا آدم في قربه أضحى مرهونا من ذنبه، فتلقى آدم من ربه كلمات جاءت فاستبشر، إنا أعطيناك الكوثر.
اسمع وابشر يا من تفرح بالهادي واتل ألم نشرح في عزك للمولى تمرح واقرأ قول الله الأكبر إنا أعطيناك الكوثر.
في مولده نلنا البشرى، والعسر غدا دوما يسرا، ولنا المولى يشرح صدرا، فافرح واسمع قولا يذكر، إنا أعطيناك الكوثر.
اسمع وابشر يا من تفرح بالهادي واتل ألم نشرح في عزك للمولى تمرح واقرأ قول الله الأكبر إنا أعطيناك الكوثر.
الصبح بدا من طلعته.
والليل دجا
من وفرته فاق الرسل.
فضلا وعلا أهدى السبل بدلالته.
الصبح بدا من طلعته، والليل دجا من وفرته، فاق الرسل فضلا وعلا، أهدى السبل بدلالته.
الصبح بدا من طلعته والليل دجا من وفرته فاق الرسل فضلا وعلا أهدى السبل بدلالته.
كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته، أزكى النسب أعلى الحسب، كل العرب في خدمته، كل العجم في خدمته.
كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته، أزكى النسب أعلى الحسب كل العرب في خدمته.
سعت الشجر، نطق الحجر، شق القمر بإشارته، جبريل أتى ليلة إسراء والرب دعاه لحضرته.
سعت الشجر نطق الحجر شق القمر بإشارته، جبريل أتى ليلة إسراء والرب دعاه لحضرته.
نال الشرف والله عفا عما سلف من أمته، فمحمدنا هو سيدنا والعز لنا لإجابته.
نال الشرف والله عفا عما سلف من أمته، فمحمدنا هو سيدنا فالعز لنا لإجابته.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Èyàn ó máa wádìí pé báwo nífẹ́ ànábì ṣe pọ̀ lọ́dọ̀ bàbá Láyége tó báyìí. Àṣẹ orúkọ yẹn náà ni tẹ́ ẹ bá ti fẹ́ porúkọ bàbá, ẹ fi Muhammad síwájú rẹ̀. Muhammad Habibullah. Ó jẹ́ sí pé Habibullah náà ni Muhammad, Muhammad náà ni Habibullah. Bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ kí bàbá Láyége wò yẹn dáadáa, kéèyàn dárúkọ ànábì wájú wọn. Torí èmi tí ń wojú wọn bá ṣe ń dárúkọ ànábì yẹn, bẹ́ẹ̀ mi wọ́n ti máa rìn ní ó ti rìn bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ rí omi ẹkún tẹ ìbáàdà lójú bàbá Láyége, ẹ dárúkọ ànábì lójú wọn, ẹ sì dárúkọ Mọ̀lánà Sheikh Adam. Mọ́lídìí ànábì tẹ́ ṣe yìí, Ọlọ́run ò ní ṣe láṣẹ mọ́. Albarka ọlá Ànábì wa Muhammad, albarka ọlá Ànábì wa Muhammad, albarka ọlá Ànábì wa Muhammad. Bó bá tún dọdún tó ń bọ̀ náà, ẹ̀yin náà lẹ́tùn ṣe fún wa báyìí. Albarka ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Iṣẹ́ tá ànábì ṣe lẹ ti sọ fún wa yìí. Bá ànábì ti tó, ẹ ti jẹ́ kí gbogbo ayé mọ̀. Bá a ti ń ṣe mòlídìí inú ọgbà yìí nísìn, gbogbo ayé náà ni wọ́n ń bá wa ṣe. Bá ànábì ti wá rí, tá a bá wá ní ká máa gírèdì ẹ̀, àwọn tí wọ́n ti lo ayé ká ànábì tó dé pọ̀ gan. Tá a bá ní ká máa ka ní nọ́mbà 1 2 3 4 5 6, ibo lèyàn fẹ́ ránkì ànábì sí?
One.
One.
Ẹ tí ẹ jẹ́ ń délẹ̀ rárá.
Àwọn oníbọ̀nà fẹ́ láti.
Sallallahu
Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Kì í ṣe pé a nítorí pé ó jẹ́ Mùsùlùmí, ó jẹ́ àáfàá ló ṣe ń sọ bẹ́ẹ̀. Kèfèrí Christian ló sọ yìí tí mo sọ yìí. Orúkọ ẹ̀ ń jẹ́ Michael Hart. Odidi ìwé ni.
Allahu Akbar.
Ànẹ́bì ló fi ṣàkọ́kọ́. Àwọn tórúkọ wọn gbajúmọ̀ tí wọ́n sì pẹ́, Khalidun.
Allahu Akbar.
Azamuhum Muhammad bin Abdullah. Ó fi Paul, ó fi ṣèkejì. Ó fi Jésù ṣèkẹta.
So kò wánù tẹ́ sọ yẹn kò ń sẹ̀yìn lẹ́wí.
Èmi kọ́ mo wí.
Allahu Akbar.
So ẹni tó ń sọ̀rọ̀ ànẹ́bì pé ó wá dayérú, ó mú dàsá ní ó mú kínní, kò ríran ni.
Allahu Akbar. Kò sírun tó lè wò láyé ní tíra àbíwé ojú rẹ̀ ò tí ì là náà ni.
Kò tí ẹ̀ ká ni.
Allahu Akbar.
Ìwé wo ló kà? Ìwé tírà wo ló kà?
Allahu Akbar.
Ah.
Allahu Akbar.
Ẹ̀yìn, ìwé ni wọ́n ṣe tarjama ni sí Lárúbáwá.
Akramakumullah sir.
But ìwé yẹn, ẹni tó ṣe kò ń ṣe mùsùlùmí, kì í ṣe mùsùlùmí. Ẹni tó dẹ̀ ń takò Alukurani náà kò ka ìwé tí màá ránṣẹ́ orúkọ ẹ̀ nísìn. Ìwé yẹn, Maurice Bucaille. Maurice Bucaille òun ló ṣe. Àwọn kan ní mò ń sọ yìí, ẹni tó fẹ́ search kó lọ search ẹ̀. Gbogbo òwe tí mo dárúkọ yìí àti àwọn tí mo dárúkọ yìí, ẹni tó fẹ́ search ẹ̀ kó lọ search. Mo ní ni.
Akramakumullah sir.
Maurice Bucaille yẹn, scientist ni, ọmọ Faransé ni, kìí ṣe mùsùlùmí, kìí ṣe mùsùlùmí. Àmọ́ wá dijọ́ kan, dókítà ni, ó wá lọ, ó ń wá ìwé ní library. Ìwé tó ń wá yẹn, ó fẹ́ ṣe àwọn kinní kan, ló bá rí ìwé kan, ló bá mú, ló bá ń kà. Ní ẹ bá ní inú Alukurani, Ọlọ́run sọ̀rọ̀ jenin, oyún.
Akramakumullah.
Pé wà lẹ́bí bá ẹ̀
Ajinnat fi butuni ummahatiha.
Ìyẹn bí ẹ ti lọ. In kuntum fi raybin min al-ba'th fa inna khalaqnakum min turabin thumma min nutfatin thumma min alaqatin thumma min
mudghatin mukhallaqatin wa ghayri mukhallaqa. Akramakumullah.
Wa ghayr mukhallaqa.
Nubayyin lakum.
Wa nuqirru fil arhami ma nasha'u ila ajalin musamma.
Thumma nukhrijukum tiflan thumma litablughu ashuddakum wa minkum man yutawaffa
ومنكم
من يرد إلى أرذل العمر لكي لا يعلم من بعد علم شيئا.
Nǹkan tó rí nìyẹn.
يا أيها الناس إن كنتم في ريب من البعث
Ẹ bá ń ṣe iyèméjì inú ìgbéǹde,
فإنا خلقناكم من تراب.
Nínú yẹ̀pẹ̀ Làwọn kọ́ bí ta kọ́kọ́ ti dá yín.
ثم من نطفة.
Ẹ wá domi lọ́gbọ́.
ثم من علقة.
Ẹ wá di ẹ̀jẹ̀.
ثم من مضغة.
Ẹ wá di ẹ̀yìn
Báṣì.
Ẹ́ Mọ̀dùgátì ẹ di bá sí ẹran.
مضغة. مخلقة وغير مخلقة.
Èyí tá a rún papọ̀ mọ́ eegun.
وغير مخلقة لنبين لكم.
A fi ṣàlàyé fún yín.
ونقر في الأرحام ما نشاء إلى أجل مسمى.
A wà fi sínú àpò lùkẹ́ ìlà ajalin musamman, lóṣù 9 àbóṣù 7 àbọ́dún kan pàápàá.
ثم ثم نخرجكم طفلا.
A wà yọ yín jáde lọ́mọ pòlò.
ثم لتبلغوا أشدكم.
Kẹ́ ẹ lè dàgbà, kígun yín lè le pàpà.
ومنكم من يتوفى.
Ó ń bẹ́nu yín láti kékeré yẹn, bọ́n ṣe bí tán látúnpá.
ومنكم من يرد إلى أرذل العمر.
Ẹlòmíì ó darúgbó tó yá sí pé ó darúgbó kùjọ́kùjọ́, kò ní mọ.
لكي لا يعلم من بعد علم شيئا.
Ní mọ kankan mọ́ lẹ́yìn ìgbà tó ti ní.
الله أكبر.
Lẹ́yìn ìgbà tó ti ní mímọ̀.
وترى الأرض هامدة.
Bẹ́ẹ̀ náà lẹ́rìí ilẹ̀.
فإذا أنزلنا عليها الماء اهتزت.
Ilẹ̀ tó ti gbẹ, kókó tó ti gbẹ, tójò bá wá rọ̀ sí,
اهتزت.
yóò fọ́ pẹ́ẹ́pẹ́.
وربت.
Yóò gbèrú.
وأنبتت من
كل زوج بهيج.
Ìyẹn ìntẹ́ni yìí gbọ́ torí kà nìyí. Ó wá níta ní ẹni tó ṣe tó kọ kínní yìí. Pé Muhammad. Muhammad ta lóhun yìí tóhun ò mọ̀ tẹ́lẹ̀. Òun ọba pàdé nu gbogbo stọ́dì ohun tó ń ṣe. Ó wá lọ mú Quran. Láti Suratul Fatiha. Ó kàdé wà nurse lálákọ̀ọ́kọ́, ó tuntun kà délẹ̀ bẹ́ẹ̀, ó tuntun kà, ó di ẹ̀mẹ́ta. Àá, Christian dẹ̀ lòun. Ó wá lọ mú Bible láti Genesis dé Revelation, ó wá kà, ó kà bẹ́ẹ̀ náà, ó wá yọ comparison láàrin méjèèjì. Sáyẹ́ǹsì nínú Quran, ó wá yọ gbogbo nǹkan tó jọmọ́ sáyẹ́ǹsì nínú Quran, ó lọ́nu Bible, ó ṣe yẹn náà. Ó wá rí i pé nínú Bible yẹn kò jọra wọn pẹ̀lú tí ó wà nínú Al-Quran. Pé eléyìí ló bá mímọ̀ lọ, ló bá fi ṣe Quran.
القرآن.
Al-Quran.
والتوراة والإنجيل والعلم.
Science and Bible and Quran, Bible and science ló bá fi ṣèwé yẹn.
القرآن.
So ìwé yẹn tí mo ló ṣe yìí, tó bá fẹ́ wá lọ wò ó.
وأبرز أفكار نتائج دراسته أن القرآن تخلى خلوا تماما من الأخطاء.
Ah. Quran ó bọ́ kúrò nínú mistake.
خلص بوكي بعد دراسة مقارنة للكتب المقدسة إلى أن القرآن الكريم يخلو تماما من أي تناقض مع حقائق العلم الحديث.
Kùránì ò takora wọn pẹ̀lú ilmul hadith, pẹ̀lú sáyẹ́nsì òde òní.
ومنها الإعجاز العلمي.
Nínú ẹ̀ náà ni ìjázù ilmi.
أكد أن القرآن ذكر حقائق وواضحات علمية في الفلك والجنين وغيرهما لم تكن معروفة للبشر في القرن السابع الميلادي.
Ẹ lọ wá.
أكرمكم الله.
Bó ṣe rí nìyẹn.
الفضل تقاسمه الرسل.
الفضل تقاسمه الرسل ولكل بأحمد مكتمل، ولكل بأحمد مكتمل.
الفضل تقاسمه الرسل، الفضل تقاسمه الرسل، ولكل
بأحمد مكتمل،
ولكل بأحمد مكتمل.
Gbogbo ọlá
صلى الله عليه وسلم.
àwọn òjíṣẹ́ wọ́n pín mọ́ra wọn lọ́wọ́ ni. Wàlùkúlù bí Ahmada
مكتمل.
Gbogbo tí wọ́n á pín sọ́wọ́ yẹn ló pín sọ́wọ́ ànábì tán. Àwọn pín gbogbo ọlá, wọ́n mú ń kọ̀ọ̀kan. Àmọ́ gbogbo ẹ̀ lànábì kó.
صلى الله عليه وسلم. صلى الله عليه
Ànábì ń ṣe two in one, all in one.
Ah, tó bá ń wá, tó bá ń tu ọ̀dọ̀ ànábì ló ti rí.
Sallallahu alayhi wa sallam.
Tí wọ́n bá tún tọ ẹnu bọ tútù yẹn, àtọ̀ látàwí, odidi wákàtí nìyẹn ó tún gbà wá.
Sallallahu alayhi wa sallam.
Pẹ̀ládìílà ni o.
صلى الله عليه وسلم.
Àmọ́rin yẹn ó ti tó.
حياكم الله. أكرمكم الله.
Káàfi yẹn, káàfi round it up.
أكرمكم الله.
Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa lọ bá bàbá Mọ̀lánà Sheikh Adam.
رضي الله تعالى عنه.
Bismillahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá Mọ̀lánà Mudirul Markaz. One man battalion.
One man battalion.
Ọlọ́run ọba yóò jẹ́ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Albarka ọlá Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam.
Wọ́n máa ń battalion tó wí yẹn.
Naam.
Tètè yá là á fún wọn kán.
Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n fún bàbá ní tán pé bàbá bẹ́ẹ̀ tán fún wọn lóyè yìí kò ń ṣọmọ Markaz rárá. Àwọn tí wọ́n rí bàbá Mọ̀lánà Sheikh Adamu báyìí, tí wọ́n wá rí iṣẹ́ tí bàbá Lágége tàná ṣe ní Rábítà, nígbà tí wọ́n tún wá fojú kan Mọ̀lánà Mudirul Markaz ní ọdún yìí, àwọn tí mò ń sọ yìí láti 1962 64 tí wọ́n ti fi ojú kan Mọ̀lánà Sheikh Adamu báyìí, wọ́n wá rí bàbá Lágége ní 2026 yìí. Nígbà tó wá wo bàbá lọ́ba yóò kàn mírí ni. Ó lóun kọ́kọ́ dúpẹ́ náà pé bàbá Lágége tòní wọ́n ń ṣe ọmọ tí fi èpá ta iṣẹ́ tí bàbá rẹ̀ bá ṣe dànù. Ó wá wò wọ́n báyìí, ó pè wọ́n ní one man battalion. Gbogbo ayé pátápátá ni wọ́n wá jẹ́rìí sí pé ibi tí bàbá Lágége bá dúró sí, àwọn nìkan lẹ́ ń rí, àmọ́ battalion ní bẹ pẹ̀lú wọn. Ìṣọ́ Ọlọ́run ẹ bẹ́ẹ̀ pẹ̀lú ó stampu wá stampu rẹ̀. So ó ń jẹ́ sí pé bàbá Lágége yìí núrù láì ní wọ́n ti kọjá náà kọ́tù láì, torí yuriduna liyutfi'u nura Allahi bí afwahihim. Ọlọ́run ó jẹ́ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Albarka ọlá nabi wa Muhammad. Laqad ja'akum li ilafi ma'wuzatan surat al-ikhlas.
رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن تولوا فقل حسبي الله
لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم.
إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت
الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. أعوذ برب الفلق
شر ما خلق.
ومن شر غاسق إذا وقب.
ومن شر النفاثات في العقد. ومن شر حاسد إذا حسد.
بسم الله الرحمن الرحيم.
قل أعوذ برب الناس.
ملك الناس، إله الناس.
من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس.
من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
الله الصمد.
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات
وفضلناهم على
كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا رحمة إنك أنت الوهاب.
وهب لنا من لدنك
Service Limited.
حجا أخي مبرورا، عملا أخي مشكورا، وتجارة لن تبورا. حجا أخي مبرورا.
Markaz Hajj and Umrah Service Limited with full satisfaction. This is our Hajj and Umrah package.